Bàbá wa àtijọ́ a máa sọ pé oṣù Rájàbù yẹn oṣù arúgbó ni, ààwẹ̀ arúgbó.
Barakallah.
Rájàbù dàbí pé àgbẹ̀ tó fẹ́ gbin nǹkan yóò roko.
Bẹ́ẹ̀ni sá.
Ó ti màsìkò tójò máa rọ̀.
Akramakumullah sá.
Yóò wá ro oko, oko tó ro yẹn kò ní tí gbin nǹkan.
Yóò palẹ̀.
Yóò palẹ̀, yóò ṣe gbogbo ẹ̀. Tójò bá rọ̀ gbì, òjò àkọ́kọ́ tó bá kọ́kọ́ rọ̀ báyìí, ó ti màsìkò tó ń máa gbin nǹkan yẹn, irú nǹkan lòun máa gbìn, yóò wá fi lọ́lẹ̀.
Akramakumullah. Akramakumullah sá.
Inú nǹkan tó fẹ́ gbìn yìí, nǹkan olóṣù 3 wà ń bẹ̀, nǹkan olóṣù kan wà ń bẹ̀, nǹkan láàrin oṣù kan, oṣù 2, yóò ti bẹ̀rẹ̀ sí kéré ẹ̀.
Kéré rẹ̀.
Bẹ́ẹ̀ ni Rajab àti Sha'ban.
Akramakumullah sá.
Ànábì máa fi ń palẹ̀ mọ́ fún
Sallallahu alayhi wa sallam.
Ramadan ni.
Akramakumullah.
Ara tó ti jẹun, tó ti mọ́ra, tó ti ṣe kíní, Ànábì wá ara gba àwọn àwẹ̀ kan nú ẹ̀ láti fi palẹ̀ mọ́ fún
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
Fún Ramadan.
Bí ọmọ tó ní exam ni tí wọ́n ń ṣe revision kalẹ̀.
Bẹ́ẹ̀ni. So tí ó fi wá lọ kojú
Akramakumullah.
Ramadan yẹn ni lànàbì ń palẹ̀ mọ́ fún.
Sallallahu alayhi wa sallam.
Tó bá palẹ̀ mọ́ fún, tí Ramadan bá dé, kò ní jẹ́ tuntun lára ẹ̀.
Akramakumullah.
Àìní jẹ́ tuntun. Ànábì ò gba 30 àwẹ̀ Rajab, kò gba 30 Ṣàbán.
Kó tún wá lẹ Ramadan náà mọ́.
Kódà sítú Shawwal kì í ṣọ̀ràn yẹn.
Akramakumullah.
Ẹni tó bá lè gbà ni.
Bẹ́ẹ̀ni sá.
Táwa bọ́ta pé sítú Shawwal, tó bá ti gba àwẹ̀ Ramadan tó gba sítú Shawwal, àwẹ̀ o kò, Ọlọ́run ò sọ fún ẹ pé 36 ni kò gbà. 30 ni.
Bẹ́ẹ̀ni sá.
Òun ló ń jẹ́ ṣáàrù.
Akramakumullah.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí
Ìpalẹ̀mọ́ ni.
Náà. So náà ni gbogbo àwọn mùsùlùmí tí ń gbọ́ yìí.
So tá bá wá ìpalẹ̀mọ́ yìí ló wà fún Rajab, inú oṣù Rajab ni. Oṣù Rajab yẹn àwọn kan mú níjọ́ Àlàmísì
tó kọjá yìí.
Tó kọjá yìí.
Anakumullah.
Wípé òun ni Rajab 1.
1.
Ibi bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn. Tí ó fi di pé
àti wọnú Ramadan.
Àti wọnú Ramadan yóò wá di gbágun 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 gbágun, yóò wá di wàhálà.
Anakumullah.
So ọjọ́ Jímọ̀ òun ni awúwálù Rajab.
Akramakumullah.
Sátidé ń jẹ́ ọjọ́ kejì. So mo wá ń sọ fún gbogbo kálukú nìsín, pàápàá jùlọ àwọn tó bá jẹ́ mufti.
Akramakumullah.
Ṣẹ̀ríà ò sọ wípé kẹrí tí ẹnìkan. Kódà Ànábì fún rẹ̀
sallallahu alaihi wasallam
kì í retí pé ṣé wọ́n ti gbà ní kíní, ó yá ẹ bẹ̀rẹ̀ àwẹ̀, rárá. So Ànábì ń bẹ̀rẹ̀ àwẹ̀ tí wọ́n bá rí oṣù, òun ni wọ́n fi ń bẹ̀rẹ̀ àwẹ̀.
sallallahu alaihi wasallam Akramakumullah.
Ìyẹn ni kọ́ìdà ṣẹ̀ríà tó sọ.
Akramakumullah.
A bá fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀, táwa bá mú àwẹ̀, ta ka oṣù, ta mú àwẹ̀, kíka oṣù yẹn Ta fi mú àwẹ̀, tẹ̀kìdírù wà.
Naam.
Tẹ̀kìdírù yẹn, ẹbù ẹpè gbogbo ẹ̀ kẹ́ ha mọ́. Ó ní tẹ̀kìdírù.
Faqdiru lahu.
Wa in gumma alaykum faqdiru lahu.
fa'akmilu
Tẹ̀kìdírù yẹn, tó bá tẹ́ bá ti rí oṣù, ẹ ha mọ́. Ó ní wa in gumma alaykum faqdiru lahu.
Akramakumullah.
Àwọn tí wọ́n máa wá fẹ́ jiyàn, wọ́n lè ní ẹ̀mí kò sọ́nù tíra tó wà, ẹ̀jẹ̀ ń fún yín nìyẹn.
Akramakumullah.
Lọ́wọ́nú mujtahid, nihayatul mujtahid, bidayatul mujtahid wa nihayatul muqtasid
Muqtasid. Akramakumullah.
Ti Ibn Rushdi.
Bẹ́ẹ̀ni sá.
Wàá rí gbogbo ìkhtilafáàtù wọ̀nyí, wàá bá ń bẹ̀. Bá ṣe lè wọ́, táà fi jáde, táà fi kúrò, wàá bá nú ẹ̀. Ìkan nìyẹn.
Akramakumullah.
Ẹlẹ́ẹ̀kejì ni lọ́mọ ilmul falak. Kò ń ṣe ilmu tẹ̀njíìmù mò ń wí o. Ìyàtọ̀ wà láàrin méjèèjì.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn míì ò mọ̀. Ẹlòmíì lè ní professor lọ́wọ́, kò mọ̀, yóò máa ilmul falak ló ń sọ, yóò máa sọ̀rọ̀ tẹ̀njíìmù. Ta ló ń sọ̀rọ̀ tẹ̀njíìmù? Ọ̀tọ̀ ní ilmul falak, ọ̀tọ̀ ní ilmu tẹ̀njíìmù. Méjèèjì súnmọ́ra wọn, bọ̀ tó yàtọ̀tọ̀.
Akramakumullah.
Ọ̀tọ̀ ní astronomy.
Akramakumullah.
Ọ̀tọ̀ ní astrology.
Akramakumullah.
Astronomy ni ilmul falak.
Falak.
Astrology ni ilmu tẹ̀njíìmù. So àwọn èèyàn máa ń mix ẹ̀.
Téèyàn bá ti mọ̀, kò ní mọ̀ technicality tó wà ńbẹ̀.
Kò ní mọ̀, kò lè mọ̀. Yóò kàn rọ̀ pé wọ́n ń sọ ni.
Bẹ́ẹ̀ni sá.
Àwọn kìíní yẹn so mọ́ra wọn, wọ́n dẹ̀ fi yàtọ̀tọ̀ síra wọn. Lápèjúwe, irú ilmul geographia ó yàtọ̀ sí ilmul geologiya. Ilmul geologiya ni tọ̀bàkọ́tul ard.
Akramakumullah.
Tọ́bákọ̀, tọ́bákọ̀, tọ́bákọ̀. Òun ni ilmul geographia, òun ni kùtùtù orí ilẹ̀.
Akramakumullah.
Tá a fi máa mọ ilẹ̀, báwo ló ṣe ń yí, báwo ló ṣe ń lọ, báwo ló ṣe ń bọ̀. Yìí tí ilẹ̀ ó máa yí nínú mihwaru ẹ̀ fún rẹ̀, nínú axis ẹ̀ ni ó ti máa rotate. Ó yàtọ̀ sí èyí tó fẹ́ wò lókè àti èyí tó fẹ́ mú ní geography, tó fẹ́ fi mọ báwo ni ṣàmálù ṣe wà, báwo ni jànúbù ṣe, báwo ni Garbu, báwo ni sharku.
Gharb.
So gbogbo kíní yìí, ìmọ̀ ni tó gbọ́dọ̀ mọ̀.
Tó ń pẹ́ ni tí ò bá dá lójú kò gbọ́dọ̀ tápẹ́rẹ́ síta.
Láíláí. Ibẹ̀ ni ó ti ìtápẹ́rẹ́ yẹn ni ó máa fi gàbáwẹ̀ àti jàhálẹ̀ ni ó máa fi display. So
Èèyàn lè jẹ́ professor kó má tí bọ́ kúrò nínú ignorance náà.
Ṣàádà ò jẹ́ nǹkan kan. Páálí ni ṣàádà.
Akramakumullah.
Kò sọ ipò onímímọ̀. Ó kàn fi hàn pé ó gbalé ẹ̀kọ́ kọjá ni.
Akramakumullah.
Kò sọ fún ẹ pé ó ní mímọ̀. Ẹ bá ń béèrè mímọ̀ báyìí, ẹbí. O lè hold the PhD, kò di professor. Ẹ pé jáálù ò tí kúrò mẹ́.
Akramakumullah.
The degree is just a piece of paper.
Degree tá ń wí, pépà lásán ni.
Your skills shape your future.
Skill tó bá ní, òun ló máa shape future tó fẹ́ lò.
Your handwork defines your success.
Iṣẹ́ ọwọ́ tó bá ń ṣe báyìí, òun ni ó define pé ah, eléyìí ní Nàìjíríà láyé.
Akramakumullah.
And your character earns respect.
Character tó bá tún wá ní ni ó máa fún ẹ ní respect.
True education reflects in your behavior, not just in your certificate.
Allah.
Nǹkan tó ń jẹ́ education gan, ó reflect lára wà, lára ẹ̀kọ́, lára mímọ̀ tó mọ̀, kìí ṣe lára certificate.
Akramakumullah.
So gbogbo àwọn kíní yìí, ìmọ̀ ni.
Ó sì kọ́ra wọn.
Tó kọ́ra wọn.
Akramakumullah.
So Ọlọ́run dẹ̀ sọ fún wa ní pé oòrùn tá à ń rí yẹn àti òṣùpá, la shamsu yambagi laha an tudrika al-qamar wala al-laylu sabiqu an-nahar wa kullun fi falakin
yasbahun.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشمس تجري لمستقر لها.
Bá ṣe rí tó rùn ún wà yẹn, ó ń lọ sí terminus ẹ̀.
ذلك تقدير العزيز العليم.
Kìí ṣe pé kìí ṣe pé ó dúró sójú kan, òun náà rìn ni. Bó dẹ̀ ṣe ń lọ yẹn, limustaqarrin laha, ó ń lọ sí terminus ẹ̀, ibi tí ó ti dúró.
ذلك تقدير العزيز العليم.
Lílọ bíbọ̀ bó ṣe ń lọ yẹn, tẹ̀kìdírù Ọlọ́run ni.
Allahu akbar.
والقمر قدرناه منازل.
Òṣùpá, qaddarnahu manazila, a pè bùbù tí ẹ wípé kó máa sọ̀kalẹ̀ sílé kọ̀ọ̀kan.
حتى عاد كالعرجون القديم.
Títí tí ó tún fi wá yí lọ yí bọ̀, tí ó tún padà sí tuntun bó ṣe filẹ̀.
لا الشمس ينبغي لها أن تدرك القمر.
Ṣé wá rí oòrùn? Kò tiẹ̀ mọ̀ pé òṣùpá wà.
ولا الليل سابق النهار.
Wàlà laylu sábìkù nahar, òru èé gbáwájú ọ̀sán.
وكل في
Fi falakin yasbahun.
Gbogbo kálukú ló ń wẹ̀ ní ààyè tiẹ̀ ni wọ́n ń lọ. Òru èé gbáwájú ọ̀sán yẹn, òun ni àwọn tó máa láago 12, wọ́n á ní "Ah, ilẹ̀ ti mọ́." Òru èé gbáwájú ọ̀sán, òru nìyẹn tó ń ru lọ́wọ́.
Anakumullah.
Kò tí ì mọ́jú.
Akramakumullah. Tó bá ru ní ó mú àfẹ̀mọ́ wá.
Ni ó mú àfẹ̀mọ́ wa. Ah. Wàlà lélu
Sábìkún
Rárá, òru ò kì í gbáwájú ọ̀sán. So ọmọ tá a bí láago 12 lóru, wọ́n ti máa ṣe sáàárọ̀ ọjọ́.
Kò tí ì di on the 2, on the 1 sí ni.
Rárá, on the 1 sí nìyẹn.
Akramakumullah.
Kó tó di on the 2, ó dìgbà tí wọ́n bá pe alfajiru, tí alfajiru kazib yóò ṣáájú, lẹ́yìn náà ni fajiru sọ́dìk yóò wá tẹ̀lé.
Anakumullah. Akramakumullah.
Fajiru sọ́dìk yẹn, òun ni wọ́n fi pe àṣùbà, as-salatu khayrun minan nawm.
Allah. minan nawm. So ọmọ tán bá bí ń jọ tán bá bí lásìkò yẹn, ọmọ ọjọ́ tuntun ni.
Ọmọ tán bá bí yẹn, lásìkò gbà yẹn, Síjọ́ kí ọmọ òòjọ́ nìyẹn.
Akramakumullah.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Ẹ yanjú gbogbo nǹkan lẹ́ẹ̀kan náà.
Ẹ dẹ̀ rí pé ààwẹ̀ tá a bá fẹ́ gbà, àwọn èyí gbààwẹ̀ látàlẹ́.
Naam. Ee, bẹ́ẹ̀ni.
Àwọn èyí gbà ààwẹ̀.
Bẹ́ẹ̀ni, sábìkún nahar.
Wàlá sábìkún.
Èèyàn gbọ́dọ̀ jẹ́ sàrí láago 12 nísìnyí kó wá ní ó jẹun alẹ́ nù.
Oúnjẹ alẹ́ ló ti jẹ.
Akramakumullah.
Sáàrì yóò bọ́dì mọ́lẹ̀ pé suhur, àsìkò sáàrì òun nìyẹn.
Bẹ́ẹ̀ni sá.
So tó bá wá di pé Ó sì jẹun títí títí hatta yatabayyana al-khaytul
والخيط
الأبيض من الخيط
الأسود من الفجر.
Inú òkùnkùn yẹn, tó bá fi òwú dúdú pẹ̀lú funfun, tó bá rí báyìí wà ní, ah no, dúdú leléyìí, funfun leléyìí. Yatabayyanu al-khaytul abyad
من الخيط الأسود من الفجر.
Àsùbá nìyẹn.
Ló jẹ́ ká mọ̀ pé àárọ̀ nìyẹn wá ní summa atimmu siyama ila al-layl.
Àárọ̀ ni. Wọ́n bá gbà ọ látàárọ̀, alẹ́ ni wàá lọ fi tì sí. Alẹ́ yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti Magrib.
Akramakumullah.
Bó ṣe rí nìyẹn.
Akramakumullah.
Naam.
Kí Ọlọ́run kí ó jẹ́ àríyìn pẹ́ sá. Àyàbá ní eléyìí tá a lọ lẹ́ẹ̀kan, àmọ́ odidi ẹ̀kọ́ ni. Kọ́lọ́run kí ó jẹ́ àríyìn pẹ́ sá. Ibi ọ̀rọ̀
Torí bó jẹ́ yẹn náà la fẹ́ràn lé ní ká.
Ok sá.
Torí tàbá kúrò ń díẹ̀, à ní lọ.
Akramakumullah.
Ẹ̀yìn kò yẹ ká bu lábọ̀.
Naam.
حياكم الله. أكرمكم الله.
Ọjọ́
Naam.
ọjọ́ tá à ń fi ń kadùn.
Naam.
Yíyí lọ yíyí bọ̀ ilẹ̀ ló ń mú ọjọ́ wá.
Naam. Akramakumullah.
Ó tí gẹ́ẹ̀tì mi.
Akramakumullah.
الله.
Dawaranul ard.
Wà nahar lọ́jọ́ kan.
Naam. Naam.
Kìí ṣe léìlú ẹ̀, ìdajì ẹ̀ lọ́jọ́. Kìí ṣe nàhárù ẹ̀ lọ́jọ́.
Lọ́jọ́.
Àléèlú wà nahar, ọjọ́ kan nìyẹn.
Akramakumullah. Ó gbọ́dọ̀ yí kanra wọn.
Ó gbọ́dọ̀ yí kanra wọn.
Akramakumullah.
Now, nínú kọ̀mọ̀ríyà ilẹ̀ bá ṣe wà yìí, ọyẹ́ ti mú, àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ọyẹ́ ti mú ní táwọn bá ti dé Ìbàdàn lọ fi wọ̀ lọrin tó fi lọ ilẹ̀ Haúsá North, yóò máa rí ọyẹ́.
North, bẹ́ẹ̀ ni.
Èkó ń bì.
Ṣe ń dá ìlú tiẹ̀ fún wa.
Ọ̀hán, torí pé ilé ti fún mọ́ra wọn, kò jẹ́ kọ́yẹ́ yẹn máa
Kó constant, ó sì ń lọ ń bọ̀.
ó wá Ó mú ooru wá. Now, fòsúlù mẹ́rin la ní. Ṣìtá,
Bẹ́ẹ̀ ni sà.
Kharif,
Bẹ́ẹ̀ ni sà.
kí tó ni?
Saif.
Saif.
Àti Rabi.
Rọ̀bì. Mẹ́rẹ̀ẹ̀rin yẹn lọ́dún kan, ilẹ̀ ń yí bó ṣe ń yí, kò dúró sójú kan báyìí kó máa fi yí, ó fi báyìí ni.
Gbogbo lẹ́tà wà yìí.
Bẹ́ẹ̀ ni, ó fi báyìí ni. So àsìkò tó bá fi yẹn ní ọ̀sán àwọn kan ń gùn, tó rú wọn kéré.
Anakumullah. Akramakumullah sà.
Nígbà tí ó bá tún fi lọ, tí ó bá tún fi bọ́ sẹ́gbẹ̀ẹ́ kejì, yóò tún ṣí báyìí. Ọ̀sán wọn máa gùn, òru wọn máa kéré.
Long day and short night.
Bẹ́ẹ̀ ni. So àsìkò tó rú ń gùn tọ̀sán kéré, tá bá máa wò ó nínú kíní mẹ́rẹ̀ẹ̀rin, fùsùlù mẹ́rẹ̀ẹ̀rin ní Season mẹ́rẹ̀ẹ̀rin, òun ni Ọlọ́run pín ààwẹ̀ sí fún wa.
Bẹ́ẹ̀ ni sà. Season. Bẹ́ẹ̀ ni sà. Allahu akbar. Àwẹ̀ Ramadan.
Bẹ́ẹ̀ ni, kò kúrò lóṣù Ramadan.
Bẹ́ẹ̀ ni sà.
Torí inú ilẹ̀ Lárúbáwá tó ń wà, wọ́n sí ní ibi tí ṣìtáwù yìnyín.
Bẹ́ẹ̀ ni sà.
Irú December yìí nìsín, àsìkò yìnyín ni láwọn ibì kan.
So yìnyín yẹn, àwọn ò ní gbogbo tó bá bọ́ sí yìnyín níbẹ̀ lọ́dọ̀ wọn, táwẹ̀ bá yí, tóṣù Ramadan bá yí,
tó yí kàn.
Tó yí, tó bọ́ sásìkò yẹn, ọ̀sán ó kúrú.
Ok sir. Bẹ́ẹ̀ni.
Òru
òru wà gùn. Akramakumullah.
So bó ṣe ń gùn tó ń kúrú yìí,
àwẹ̀ ó dùn gbàǹgbà wọn.
Ìgbà míì ló bá bọ́ sí sọ́mà, irú kó bọ́ sí August, mọ́ kí ni sọ́mà nìyẹn.
Bẹ́ẹ̀ni sir.
So tó bá bọ́ sí August yẹn, yóò ọ̀sán ó gùn.
Akramakumullah sir.
Wọ́n ń ṣínu gbà míì táwọn ẹ̀ bá bọ́ síbẹ̀ láago 10 alẹ́ láwọn àyè kan. Torí aago 10 alẹ́ yẹn lòòrùn ó tó wọ̀.
Wọ́n sì gbọ́dọ̀ sínú tó rùn bá wọ̀.
Ò láwẹ̀ nìyẹn. So bó ṣe rí nìyẹn. Bó ṣe ń bọ́ sáwọn kinní wọ̀nyí, gbogbo ọjọ́ tá a fẹ́ rí nínú ọdún, tó bá yá sí pé tẹ̀kúímù ṣámsì ni, a máa rí pé 365 quarter days. Quarter tí mo wí yẹn, wákàtí 6.
Akramakumullah.
Òun ni 365 days and 6 hours.
and six
Tó bá dọdún kejì, 365 days 12 hours. Tó bá dọdún kẹta, 320,
365 days 18 hours.
Tó bá di ọdún kẹrin, leap year nìyẹn.
Ọdún Akramakumullah. So èyí tó ń kọ́tà kọ́tà yẹn yóò wá dodindi.
Yóò wá dodidi.
Akramakumullah sir.
So
yóò wá di 366.
So nígbà tá a wà ní school, a ní 30 days half September, April, June and November. All the rest have 31 days except February alone.
Akramakumullah.
Primary láti kàyún.
Bẹ́ẹ̀ni.
So bó ṣe rí nìyẹn. Ètò wa ń jẹ́ tẹ̀kúímùl kọ́mọ́rí, òun 360, 355 quarter, 356 odidi. Òun náà lọ lọ́dún 4 bẹ́ẹ̀. Ìgbà yẹn la mọ̀ kò ṣeé bù kalẹ̀. Òun ò dàbí ṣàmsíyà tí wọ́n lè bù kalẹ̀.
Síyà. Anakumullah.
Ní pé February o, gbogbo ìgbà tó bá ti dé 29 àbí 28,
8.
gbogbo ìgbà tí November bá ti dé 30, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Ibi tó ti máa ń dàrú fínrínfínrín,
Anakumullah.
Kálukú máa ń gbà yàtọ̀ pé ẹni lè mú ọjọ́ báyìí, kò ní ka tọ̀yìn, kò ní yàtọ̀ sọ́jọ́.
Akramakumullah.
Àwọn ẹlòmíì bẹ̀rẹ̀ lọ́jọ́ kejì. Ọjọ́ kejì tí wọ́n bẹ̀rẹ̀ yẹn kò bà àwẹ̀ wọn jẹ́.
Allahu akbar.
Kì í ṣe pé wọ́n láwẹ̀.
Kò dẹ́ ń ṣe pé ká máa wá káràn sùn wọ́n lọ́rùn pé ẹ gbà kàfàrà pé ẹ jọ̀sán nínú Ramadana.
Rárá, wọn yìí rí ni.
Wọ́n ṣe pé wọ́n mọ̀ mọ̀ sẹ́ pé a rí sí aláàní gbà ni.
Kì í dẹ̀ ṣe pé wọ́n mú gbà míì pé àṣẹ́yìn fẹ́ mú àwẹ̀ tí ní February ni, ok, àwa ti mú kalẹ̀ láti January. Kò rí bẹ́ẹ̀.
Ìyẹn tayọ àlànà.
Àbí mo ní ìnáwó ṣe ní February, jẹ́ n tètè gba tèmi láti January.
Rárá, wọ́n yìí gbà kalẹ̀.
Ṣe ṣe bẹ́ẹ̀.
So ibi tí ó ti máa wá ní differences tó wà bẹ́ẹ̀.
Àwọn differences tó wà níbi kọmọríyà àti shamsiya.
So báwo ni A ṣe lè ṣe wá ṣe ìfẹnukò. Ìfẹnukò yẹn ni pé iṣẹ́ mufti, iṣẹ́ ẹ̀ ló délẹ̀ yẹn.
Akramakumullah.
Èèyàn jẹ mufti kò mí ní pé wáàsí ló fẹ́ máa ṣe. Ó jẹ mufti, ó mufti èyí ṣe oníwàásí. Ìmọ̀ yẹn, ẹ̀kọ́ yẹn, òun ló fẹ́ lò, ló fẹ́ fi ṣe ìftáò.
Akramakumullah. Odindi iṣẹ́ ni.
Odidi iṣẹ́ ni. So àti wá bàjẹ́ Nàìjíríà yìí, wọ́n máa ń pé ó yá ẹ mú sultanu ti gba kínní, ẹ̀yin náà gbà, ẹni tí ò bá gbà ọ̀tá sultanu ni. Nígbà tí sultanu yìí sọ lọ́hùn, ọ̀tá báwo?
Òun sì kọ́ la fẹ́ sìn.
Òun sì kọ́ la fẹ́ sìn. Àájìjọ ṣe tá bá ní nǹkan ṣe tí ó tó yàtọ̀ sínú ààwẹ̀. But a fẹ́ gbààwẹ̀, irinṣẹ́ tí mi fi ń wa ọ̀tọ̀, nǹkan tí wọ́n fi ń wa ọ̀tọ̀.
Akramakumullah.
Ọlọ́run dẹ̀ la fẹ́ sìn. Kò túmọ̀ yí pé òun báyàn ṣọ̀tá lórí ẹ̀. Mo sì gbà wípé sultanu tí wọ́n ń sọ yìí,
Hafidhahullah wa ra'ahu.
Èmi pẹ̀lú sultanu ti gbìyànjú lórí bẹ́ẹ̀ rí dáadáa tí iṣẹ́ kan, kìí ṣe méjì, kódà kìí ṣe mẹ́ta.
Akramakumullah. Akramakumullah.
Mo ti lọ Sókótó, láìpẹ́ lílọ Sókótó tí mo lọ Sókótó, báwo lẹ ṣe ń róṣù lọ́dọ̀ yín, báwo lẹ ṣe àwọn Ọlọ́run kó kẹ́ Professor Gbandu.
Àmín.
So òun ló máa ń sọ ìjọ kan a fìpàdé sí governor's office lẹ́kọ̀ọ́ yìí. Wọ́n ẹ̀ṣẹ̀ kọ́ ni governor's office yẹn, wọ́n ẹ̀ṣẹ̀ kọ́ nígbà yẹn. Àwa fi ìpàdé síbẹ̀.
Anakumullah.
So Professor Gbandu yẹn náà wá, Sultan náà jókòó. Ìgbà wo lẹ́yìn fọkàn sí? Torí ṣàbánu ni, irú ṣàbánu báyìí la wà. Àwa sọ̀rọ̀ ẹ̀, báwo lẹ́yìn ṣe ń ka sí? Ó sọ ti rẹ̀, ó ní àwọn máa máa kà á bọ̀, táwẹ̀ bá ti dé àwọn ó ju kíkà lẹ̀, àwọn ó máa wá oṣù. Bó ṣe sọ fún wa jọ náà ni.
Anakumullah.
Mo ní ok, àwa máa ń kà á, a sì ní dúró lórí ẹ̀.
Okay sir.
Èyí tá a bá mú àyà tí mo ẹ̀yìn àwọn àdíìsì tí mo sì mú kalẹ̀, fákídìrú láwọ nǹkan kan báyìí, bá a ṣe ń ṣe nìyẹn. Wà ní ok, kí ni ṣàbánu yín nìsín? Mo sọ ṣàbánu wa iye báyìí ló dà níjọ́ náà.
jọ́nà
Àwa ń fi ẹ̀mí sí pé a mú àwẹ̀ níjọ́ báyìí.
Pé lójú ọ̀nà bá a ṣe ń bá a lọ yìí o.
Lójú ọ̀nà bá a ṣe ń bá a lọ yìí. Ó ní àwọn ò ní ṣe, àwọn èyí ṣe bẹ́ẹ̀, bá a ṣe máa ń ṣe nìyẹn. Níjọ́ náà a padà dìde lẹ́kọ̀ọ́ bí ní Governor's office ńbẹ̀.
Anakumullah. Governor's office.
Governor tí kò dénú ọ́fíìsì yẹn.
Okay sir.
Níjọ́ tí mo wí, but wọ́n ti kọ́ kalẹ̀. So ó wá di ààwẹ̀ tó tún tẹ̀lé, èyí tá máa fi ṣe Ìyapẹ ẹnu tá fi máa ṣe kíní, ká má yapẹ ẹnu mọ́, ká dúró lórí ọ̀nà kan la fi lọ Sókótó. A gbé pléènì lọ Lagos Sokoto, a dẹ̀ lọ, a débẹ̀, ó gbà wá lálejò ìjọ Jímọ̀ ni.
Akramakumullah.
Nígbà tá a kírun tán, a bá wọn kí Jímọ̀, a ṣe gbogbo ẹ̀, ó ṣe wá lálejò.
Akramakumullah.
Ó ṣe oúnjẹ irú tán bá ká bá kí Jímọ̀ tán yẹn, wọ́n ṣe máa ń ṣe oúnjẹ tí kálukú máa jẹ.
Sultan.
Ìyẹn Sultan.
Akramakumullah.
Táà náà máa ń ṣe ń bì.
Bẹ́ẹ̀ ni sà.
A bá bàbá tó ń ṣe bẹ́ẹ̀ ni.
Radiyallahu ta'ala anhu. Allahu akbar.
So a bá a jókòó, Ṣàgárí nínú olóyè níjọ́ náà.
Naam.
President Ṣàgárí.
Akramakumullah.
So ọ wà ń bẹ̀, àwọn kálukú náà wọ́n pọ̀ ń bẹ̀. So kò ṣáà fi wálẹ̀ ká fi ṣe kíní. Pléènì tá a fẹ́ bá lọ, àsìkò tí ń tó.
Ẹ fẹ́ padà wá sípò.
Tá a fẹ́ pa fi padà torí ń jọ́ yẹn, ọ̀la Sátidé yẹn la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀.
Ok sà.
Tẹ̀fsíìrì tá a fẹ́ bẹ̀rẹ̀, àwa dẹ̀ máa bẹ̀rẹ̀ tẹ̀fsíìrì níjọ́ Sátidé.
Ìjọta bá mú Ramadan la máa ń bẹ̀rẹ̀ àwọn tafsir.
Níjọ́ tá a bá mú Ramadan. So mo wá àwa lọ, kò fi wálẹ̀.
Allahu akbar.
Ó sọ pé ẹni sùúrù, ẹni sùúrù, pléènì o yóò dúró dè wá. Ah, so ok, a fi wá débẹ̀, a ní sùúrù yẹn. Ìgbà tí ó fi wálẹ̀ sí tó ní kán gbé wa lọ sí airport, a dé airport báyìí, a rí pléènì tó ń ṣe taxi ni. Wọ́n lè rí pé ká dúró, kán dá pléènì dúró, kán rí pé a ti miss flight nìyẹn. Ló bá ní ẹ kán máa gbé wa lọ sí Àbújá. Ó ní kí driver yẹn máa gbé wa lọ sí Àbújá.
By road.
By road.
Naam.
Ọ̀nà Sokoto sàbújá la wà tí a wọ Àbújá ní nǹkan bí aago 3 òru.
Ah.
So
La ilaha illallah.
àṣàwà dúró síbi kan. Àbújá yẹn, flight àárọ̀ kùtùkùtù òun la wá wọ̀ láti Àbújá Wá sÉkòó.
Wá sí Èkó.
Ara àgbìyànjú tá à ń ṣe ni àwọn tí ò mọ tá à ń ṣe
Allahu Akbar. lórí ọ̀rọ̀ ẹ̀sìn.
Lórí ẹ̀, wọ́n máa rí pé kíní kan Sultan, Sultan. Ah, kí ló ń jẹ́ Sultan? So
Ọ̀rọ̀ yìí nísìn, gbogbo àwọn tí wọ́n ń wí bá mi kan máa gbọ́ àwọn ìgbìyànjú tẹ́ ẹ ti gbìn papọ̀, ìjókòó tẹ́ ẹ ti jọ jókòó lórí ọ̀rọ̀ yìí.
Ah, tó sì dá mi lójú pé Sultan ò ní rí mi ní ìsìn, my brother ló máa wí.
Allahu Akbar.
Kò ní rí mi kó máa rí pé ìwọ tó ń takò mí.
Allahu Akbar.
Wọ́n mọ̀ pé
My brother yẹn.
Rárá, ó mọ̀ pé mi ò takò.
Allahu Akbar. My brother yẹn, fa ikhwanukum fi ddin.
Bẹ́ẹ̀ni.
Kai.
Ní ìsìn Ṣàbán la wá wà yìí.
Rajab, Rajab.
Àbí Rajab.
Naam.
So Rajab yẹn, ó dọwọ́ gbogbo mufti tá a yàn, mufti gbogbo ilẹ̀ Yorùbá.
Akramakumullah. Fadilatu Sheikh Abdulrazak Abdulaziz Ishola.
Abdulaziz Ṣọlá.
Al-Mufti al-Aam li biladi Yorùbá.
So mo rò pé yóò pe gbogbo àwọn mufti
Naam, tán wà lábẹ́ wọn.
Tán wà lábẹ́ wọn, wọ́n yóò jọ deliberate.
Akramakumullah.
Nǹkan tó bá deliberate sí, ibẹ̀ ni.
Akramakumullah.
Ibẹ̀ ni Èmi ò ní dá.
Òun ní ọ̀nà bá ṣe ṣọ̀kan tẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ibi tẹ́ ti lọ nìyẹn pé bá ṣe ṣọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti ń gbọ́ báyìí, kán tètè tẹlifóònù gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ mufti.
Yóò ṣe ọ̀rọ̀ tó ti délẹ̀ ni.
Allah.
Ìgbà tó ń jẹ́ mufti.
Bẹ́ẹ̀ ni sà.
Kí wá ní wàhálà tèmi tí mo máa.
Akramakumullah. Ẹ ó fi ń han gbogbo ayé náà ní pé gbogbo ẹ̀ jùlẹ̀ ń pé ṣe bọ́lọ́run náà la fẹ́ sìn.
So bó ṣe rí nìyẹn.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́.
Ọlọ́run yóò kárí bàbá wọn lórí ìgbà tẹ̀sùn pẹ́. Níbi ìbéèrè àkọ́kọ́ ẹ̀ ní ọ̀rọ̀ tí mo fẹ́ kí bàbá wa kàn mọ́ sí lórí ọ̀rọ̀ Christmas, ǹjẹ́ a lè kí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n kú ọdún? Ǹjẹ́ mọ́sálà ẹ̀ wà bẹ́ẹ̀ mutlaqan pé a lè káwọn èèyàn má ṣì gbọ́ iṣẹ́ a lè ṣáraka àwọn táwọn èèyàn wà mú opportunity yẹn láti wọn bá wọn lọ ṣe àìsùn 31st? Ṣé aláwọ̀ àkíyèsí tá a fẹ́ bu ọmọ ìyá wa tí wọ́n jẹ́ mùsùlùmí pé ibi báyìí ni ṣẹ̀ríà sọ pé ẹ lè bá wọn yọ̀, ẹ lè congratulate wọn, só débi ká tẹ̀lé wọn dé ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ nù sà? Tó bá jẹ́ ìjábà ní wípé kò tọ́, kí ni tá a lè ṣe láti fi keep àwọn ọmọ wa busy ń jọ̀hún? Dọ́ràrù ni àwọn kan kà kún ká congratulate wọn báwọn. Táwa sì mọ̀ pé dọ́ràrù ní ká tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀ṣì àbí káwọn ọmọ wa lọ máa ṣe àìsùn pẹ̀lú wọn. Àwọn kan wá sọ pé àìsí násù pé ẹ̀yin náà lè ṣàìsùn lọ́dọ̀ yín láti lè keep àwọn èèyàn tiwa náà busy, wọ́n á ní dọ́ràrù ní kò sí násù fún. Ṣe lábẹ́ ìrtìkábù àkáfìdọ̀rà rèé, àwọn tí wọ́n máa ń ṣàìsùn ní mùsùlùmí jọ̀hún tí wọ́n ṣàìsùn 31st, ǹjẹ́ wọ́n rọ́nà lọ? Ojú òní ṣẹ̀rí àfihàn sá.
Naam. Gbogbo tí àwọn bá fẹ́ kọ́ṣe èèyàn, oríṣiríṣi ní kọ́ṣe.
Akramakumullah sir.
Islam ó ní template. Tó jẹ́ pé template ẹ̀, ó fẹ́ kọ́ṣe èèyàn kò ní kó da template ti Islam.
Akramakumullah.
So wọ́n ń ṣe ọdún, wọ́n ń ṣe kíní, a fẹ́ bá wọn tí Islam kọ̀ fún wa. But ó ò lè bá wọn ṣọdún débi pé nínú ọdún yẹn ìwọ náà fẹ́ lọ church. Lẹ́gẹ̀rù.
Wallahi. Kí wọ́n wá gbálù kí n bà débẹ̀ kan ní ìmáàmù ẹni kẹ́ bá ṣàdúrà bẹ̀rẹ̀.
Kò bá làákàyè mu.
Kò bá làákàyè mu.
Àbáwọn àfáà tí wọ́n máa ń invite sí ṣọ́ọ̀ṣì pé alẹ́ oúnjẹ Olúwa, ẹ̀yin ẹ wá ṣe wáàsí.
Ìranu nìyẹn. Àìrí kan ṣe kan.
Àtàìmọ̀ ń tọ́kàn.
Àti àìmọ̀ nǹkan tó kàn. Òun nìyẹn. Tó bá mọ̀ nǹkan tó kàn, ìyẹn kọ́ ló kàn nínú ọ̀rọ̀ ẹ̀.
Wọ́n wá wọ̀bẹ̀ kó wá ní praise the Lord.
Ẹ kò sígbà tá a praise Ọlọ́run.
Allahu Akbar.
Takbiru takbira.
Akabbiruhu
Takbira.
Tó bá dẹ̀ ń ṣe subhanallah, òun praise ẹ̀ ni.
Alhamdulillah.
Alhamdulillah.
La ilaha
Wala ilaha illallah,
Allahu Akbar.
Wala hawla wala quwwata illa
Gbogbo yẹn òun praise ẹ̀ ni.
Akramakumullah.
Praising wà nínú Islam. So
N ta fẹ́ bá wọn ṣe yẹn, a gbọ́dọ̀ gbàgbé template.
Rárá, template yẹn ló gbọ́dọ̀ sọnù.
Akramakumullah. Ní ó gáìdì yẹn.
Islam ti fún wa template bá ṣe ṣe.
Akramakumullah.
Tó bá fẹ́ yin lọ́hùn, ọ̀nà tó fi yìn ni. Kò wá sásìkò fún.
Allah.
Kò sásìkò fún yíyin lọ́hùn yẹn.
Allahu Akbar.
Ó lè kírun tán. Lẹ́yìn dubra kulli sọláàtìn, ó lè máa ṣe subhanallah wa bihamdihi subhanallah al-azim lọ́dọ̀ ara ẹ̀, nínú ilé ara ẹ̀, lásìkò ara ẹ̀, láàyè ara ẹ̀.
Akramakumullah. Akramakumullah.
Iṣẹ́ kó dìgbà tó bá kó yàn jọ.
Allahu Akbar.
So ó lè wà lásìkò ara ẹ̀ gan. Subhanallah mil al-mizan wa muntaha al-ilmi wa mablagha ar-rida wa zinata al-arsh Wala ilaha illallah milal mizan wa muntaha al-ilm wa mablagha ar-rida wa zinata wallahu akbar milal mizan Wa muntaha al-ilm wa mablagha ar-rida wa zinata al-arsh.
Allahu akbar.
Gbogbo eléyìí tẹ̀síbíhù Yíyin lọ́hùn ni tó sì gbalada.
Allahu akbar. Allahu akbar.
Nígbàkigbà.
Nígbàkigbà, kìí ṣe pé nínú ọdún ní kò wá pé
Sabbihuhu bukratan wa asila.
Bùkọ́rátà tílẹ̀ bá mọ́, tó bá tún di àṣálẹ́, ó tún ṣe.
Asila. Allahu akbar.
So ìyẹn ni.
Ó jẹ́ sí pé Islam yóò gáìdì mùsùlùmí lórí gbogbo nǹkan tó bá fẹ́ ṣe.
Ó ti gáìdì ẹ̀ ni, òun ni template tí mo rí yẹn.
Anakumullah.
So o lè wá wo o lè wo àwọn nǹkan kó wá yí template tiẹ̀ padà. Wọ́n ní ẹ jẹ́ ń kọ́ ṣe wọn bọ́ ṣe. O ní template, o mọ̀ Islam nìyẹn.
Allahu akbar.
Ẹlẹ́ẹ̀kejì, irú ẹ̀ ni àsàlátù. Àwọn bàbá wa tálẹ́ tàbá.
Radiyallahu anhum.
Radiyallahu ta'ala anhum.
Àsàlátù yẹn wọ́n ń ṣe ìjọ Jímọ̀ ni wọ́n ń ṣe, kìí ṣe jọ Sunday.
Akramakumullah.
Ìjọ Jímọ̀ ni, kọ́bùlà jùmọ̀
Allahu akbar.
ni wọ́n ó kó àwọn obìnrin jọ, wọ́n sì fún wọn láàfáà kan tí ó máa gáìdì wọn, tí ó máa wọ́n kọ́ bí wọ́n ṣe ń ṣàlùwàlá, wọ́n kọ́ bí wọ́n ṣe ń kírun, wọ́n kọ́ bí wọ́n ṣe gbogbo ẹ̀.
Akramakumullah. Allahu akbar.
Iṣẹ́ àsàlátù tán lọ ṣe nìyẹn.
Allahu akbar.
Àsàlátù yìí ṣe pé ká máa jó ee kíní kan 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 pé ìyẹn làsàlátù rárá.
Allahu Akbar. Wọ́n gbé kalẹ̀ bí ẹ̀kọ́ àgbàlagbà tí wọ́n fi.
Ẹ̀kọ́ ni fáwọn
Akramakumullah. Akramakumullah.
tí wọ́n ráyè kẹ́kọ̀ọ́.
Akramakumullah.
Wọ́n ráyè lọ lé kéwú tẹ́lẹ̀ láti máa wá gba àwọn ìpìlẹ̀ ẹ̀sìn.
So orin tí wọ́n fi Orin tí wọ́n fi sí wọn lẹ́nu, òun làwọn ìyá yẹn ń kọ.
Anakumullah.
Tí wọ́n bá ń tọ́mọ lọ́wọ́, tí wọ́n bá ń hunṣọ lọ́wọ́, tí wọ́n bá ń Wọ́n bá ń dáná.
Wọ́n bá ń dáná.
So template tá à ń wí yìí, irú àwọn template tá à ń wí yìí.
Anakumullah. Kí Ọlọ́run kí ó jẹ́ àrí bàbá pẹ́. Sakim.
Akramakumullah. Ruwiya ani nabi sallallahu alaihi
Ṣé mo ti dá ẹ?
Bẹ́ẹ̀ni.
Ẹ ti dáwọn ẹ̀rọ kan mẹ́ta.
Ok, ìkejì dà.
Ẹlẹ́ẹ̀kejì ni pé àwọn àfáà táwọn náà máa ń ṣètò àdúrà 31st, ǹjẹ́ wọ́n rí bí wọlé sí ṣẹ̀ṣẹ̀ tí wọ́n sì kó sí pọ̀?
Àdúà, a lè ṣàdúà ní pé ọdún fẹ́ parí. Ọdún yẹn kìí ṣe pé òun ka, kìí ṣe pé ọdún ẹnìkan ló ń ṣe. Ọdún 365 days, 366 days òun ló ń ṣe.
Akramakumullah.
Wípé mo àdúà tó wá fẹ́ ṣe, ìwọ ló lè mú àdúà kan fún rẹ̀. Ọlọ́run, Mo fẹ́ wọnú ọdún tuntun.
Fẹ́ wọnú ọdún tuntun.
Fi ń dúpẹ́ fọ́lọ́run.
Mo èyí tó ṣe fún mi, mo dúpẹ́. Èyí tó ń bọ̀ yìí, mo fẹ́ wọnú ọdún tuntun.
Akramakumullah. Allahu akbar.
Ìdáyà jẹ̀dídà yẹn pẹ̀lú àdúrà.
Nígbà tó yẹ pé Gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tẹ́ ẹ̀kọ́ wa náà ni pé gbogbo àjọ ń lo ọdún yìí náà ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Gbogbo certificate tó wà lọ́wọ́ wa, January náà ló wà ń bẹ̀, kò sẹ́ni tó kọ jùmọ́ dàlú lásì.
Wọ́n ṣẹ̀ ní mọ̀.
Anakumullah.
Owó oṣù tó fẹ́ gbà,
Anakumullah.
Jùmọ́dá kọ́ ni wọ́n fi ń san.
January to December.
January to December ni.
Anakumullah.
Ẹyọ kan tó tún lẹ jáde lábẹ́ ìbéèrè yẹn, a máa ń gbọ́ orí ọ̀rọ̀ bàtà wa tí wọ́n sọ pé èèyàn tó bá ti congratulate wọn pé a kú ọdún àbí èèyàn ti jáde kúrò ní Islam, wọ́n máa sọ mú kílápọ̀.
Ah.
Kí ní tí àwọn Kìrìsìtẹ́nì táwọn fẹ́ràn wa?
Ní sùúrù, ní sùúrù. Tó bá jáde kúrò ní Islam, ta ló yọ?
Ta ló yọ?
Kódà wọn bá dé wípé téèyàn bá kíyàn pé Júmọ̀ Mubaraka, ó ti
Wèrè nìyẹn.
Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè bẹ́ẹ̀.
Wèrè nìyẹn. Ah ah. Ọlọ́run kó fa àlùbáríkà sí Jímọ̀. Tá bá ń ṣe ẹkú ewu Jímọ̀ o, táwọn bàbá wa fi lé wa lẹ́nu, tá a máa ń wí.
Kú ewu ọjọ́ ńlá.
Ẹkú ewu ọjọ́ ńlá.
Barakumullah.
Ṣẹ́ṣẹ́ nìyẹn.
Gbogbo nǹkan tán import wáyé ní agbára.
Àní ìwọ ni kò má gbà á.
Wọ́n gba imported idea.
Kò sí kò sírú Kò sírú nǹkan tán fi lè wrap ẹ̀, gbogbo àwọn tán fi lè wrap ẹ̀ tó bá ti ń dán.
Wọ́n gba imported ideology.
Tán bá sọ fún ẹ nísìn,
Naam.
àwọn kíní imported táwọn wí, àwọn tó ń sọ, tó bá favour wọn, ní tó favour wọn bẹ̀ ni wọ́n máa sọ.
Barakumullah.
Táwọn náà bá jìn sí inú ẹ̀ pín, wọ́n á mẹ́nu dákẹ́ ni pín.
Ìyẹn ò ní jẹ́ṣẹ̀ mọ́.
Kò ní jẹ́sẹ̀ ẹ̀ tiẹ̀ ní gbọ́. Kódà ara wọn ò ní sọ pé alágbájá o tún jìn sí irú nǹkan báyìí o, wọn ó jìjọ dákẹ́ ni.
Allahu
Èyí táwọn bá ti ṣe ní àláàlì.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run kò jẹ́ àríyìn fẹ́sà. Ìbéèrè tí mo fẹ́ béèrè bẹ̀rẹ̀ pé ẹnìkan dá fatuwa ẹ̀ ní ẹnìkan wá pè lórí rédíò wá bíi pé òun láwọn Kìrìsìtẹ́nì táwọn jọ ń gbé, wọ́n máa ń torí tòun gbàwẹ̀, ṣé wọ́n ti di mùsùlùmí báwọn? Pé kí wọ́n tún gbàwẹ̀, ó ní wọn ò di mùsùlùmí. Ó làwọn ṣe wá kí Kìrìsìtẹ́nì pé kú ọdún táwà di Kìrìsìtẹ́nì tá a jáde kúrò ní Islam.
Èsì ó ti dáhùn ẹ̀ Technically.
Ó ti dáhùn ẹ̀ technically. Sẹ́kí.
أكرمكم الله. روي عن النبي صلى الله عليه وسلم.
Ànábì sallallahu alaihi wasallam, wọ́n gbà á látọ̀dọ̀ ẹ̀ pé
من أهان خمسة خسر خمسة.
téèyàn bá ti yẹpẹrẹ nǹkan márùn-ún, yóò ṣòfò nǹkan márùn-ún.
من استخف بالعلماء خسر الدين.
Ẹni tó bá fẹnu fúyẹ́ àwọn àfà,
Allahu Akbar. Allahu akbar.
خسر الدين.
tó gbé wọn sórí igbá àtẹ,
Allahu akbar.
tí wọ́n ń yọ owó wọn, khasira
خسر الدين.
Dínà.
Ó ti pòfo ẹ̀sìn.
Allahu akbar.
Ó pòfo ẹ̀sìn ni.
La ilaha illallah.
ومن استخف بالأمراء خسر الدنيا.
Ẹni tó bá sì yẹpẹrẹ àwọn aláṣẹ, ayé ò ní, ó ṣòfò ayé ni.
Allahu akbar.
ومن استخف بالجيران خسر المنافع.
Wọ́n bá ti yẹpẹrẹ ẹni tẹ́jìjọ́ ń gbàdúgbò, àǹfààní tí ó tara ẹ̀ wá, ìwọ náà ṣòfò ẹ̀.
ومن استخف بالأقرباء خسر المودة.
Ẹni tó bá ti ṣòfò kóhun pọ́n àwọn ẹbí lé,
Allahu akbar.
خسر المودة.
ó ti pòfo
Ìfẹ́ òtítọ́.
ومن استخف بأهله.
Ó pòfo ìfẹ́. Ó lè má jẹ́ fẹ́ òótọ́, ó lè jẹ́ fẹ́ òótọ́. Ó pòfo ìfẹ́.
Akramakumullah.
ومن استخف بأهله خسر طيب المعيشة.
Ẹni tó bá yẹpẹrẹ àwọn fámìlì ẹ̀,
Allahu akbar.
ẹ́
خسر طيب المعيشة.
ìgbésí ayé dúndùn tó lè báyàn lórí ẹ̀, ó yẹpẹrẹ ẹ̀, ó pòfo ẹ̀.
Akramakumullah.
قال الإمام علي بن أبي طالب رضي الله عنه:
Lábẹ́bẹ́ Imam Ali wa sọ wípé
متقلب الود لا يؤتمن.
ẹni tí máa ń change ìfẹ́, o ò gbọ́dọ̀ trust ẹ̀.
وفاضح السر لا يؤتمن.
Ẹni tí tú àṣírí kọ̀rọ̀ tó bá fi sí i lọ́wọ́, o ò gbọ́dọ̀ trust ẹ̀.
وناكر الجميل لا يؤتمن.
Allahu akbar.
Ẹni tó yá sí pé ẹni tó bá ti ṣoore fún báyìí, kò ká sí mọ́, yóò máa wí nǹkan míì ni, o ò gbọ́dọ̀ trust ẹ̀.
وكاسر الخواطر لا يؤتمن.
Ẹni tó já sí pé ọ̀rọ̀ khawatir, ọ̀rọ̀ kí lẹ́ ń pè é?
أكرمكم الله. التفكر والوسواس في القلوب.
Kí lẹ́ ń pè khawatir, ròyìnròyìn.
Naam.
Ẹ́
كاسر الخواطر.
Kásírul khawatir.
خواطر.
Tó.
La yu'taman.
Ayé. Ráyé pé ọ̀rọ̀ bànújẹ́ òun ló máa máa sọ. Ẹ má fọkàn balẹ̀ sí.
Wa in lam ta'khudh al-hazara mimma sabaqa.
Tó bá wá gbogbo ta wí tó ṣọ́ra ń bẹ̀.
Fa anta ala nafsika la tu'taman.
Ìwọ gan fún rẹ, kò yẹ ká trust yẹ.
Ọ̀yọ́ ni.
On your own.
Bẹ́ẹ̀ ni sà. Kọ́rọ̀ kọ́rọ̀ kó.
Ashir bi ma'rufin fa innaka rahilun. Watruk quluban nasi nahwaka safiya. Wazkur minal ihsani kulla saghiratin. Fallahu la takhafa alayhi al-khafiya. La mansibun yabqa wala rutabun huna. Ahsin fazikruka bil mahasini kafiya.
Bàbá tún ké.
Ashir bi ma'rufin.
Máa bẹ pẹ̀lú àwọn èèyàn kó máa bá wọn gbé dáadáa.
Fa innaka rahilun.
Kó máa ń pẹ́ ní jọ́kíjọ́ ó fi wọ́n lẹ̀ ó lọ.
Allahu akbar.
Watruk quluban nasi nahwaka safiya.
Jẹ́ ká ẹ̀mí àwọn èèyàn sí ẹ, jẹ́ kó mọ̀ wùwà tí ó fi mọ́.
Akramakumullah.
Wadhkur minal ihsani kulla saghiratin.
Téèyàn bá ṣe eré fún ẹ, tó bá mọ kínkínní báyìí, bó ti lè wọ́n kó kéré tó, má gbàgbé ẹ̀.
bó ti lè wọ́n kéré tó, Allahu akbar.
Wallahu la takhafa alayhi
khafiya.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn kì í rí nǹkan kínkínní báyìí kó gbàgbé ẹ̀.
Allahu akbar.
La mansibun yabqa wala rutabun huna.
Sórí kéèyàn nípò,
Anakumullah.
Kó sì ní ààyè,
La yabqa huna.
Kò ní ṣẹ́kù lọ́hùn yẹn.
Ahsin.
Ṣeré.
Fazikiruka bil mahasini kafiya.
Ṣòróore tó bá ṣe yẹn.
Bil mahasini kafiya.
Ìrántí táwọn èèyàn máa sọ pé lágbájá, Olóore ni, aṣeere ni, ó ti tó fún ẹ.
Kafiya. Kafiya. Allahu akbar. Àlékún kẹ́, àlékún gẹ̀, Ọlọ́run kó máa bá ṣe fún bàbá Maulana Sheikh Adam. Bismillahi kul huwallah. Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bàbá Maulana Mudirul Markaz. Ìṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà kọ́lọ́n kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Ẹ̀yin lẹ́ máa jẹrí, ẹ̀yin lẹ́ máa jẹjà. Albarka wala nabi wa Muhammad. Laqad ja'akum li ilafi ma'awuzatain surat al-Ikhlas. Bismillah akun rasuluna anfusikum azizun alayhi ma anittum harisun alaykum bil mu'minina ra'ufur rahim.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت ورب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. إيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة.